Kẹ́nìkan máa gbọ́ kíṣẹ́ ti jàbàtà o, orí rẹ̀ ó burú àtàwọn ọmọ rẹ̀. Ẹni pé àwọn yẹn tó ń kó lábẹ́ tó, àmọ́ àwọn aláìmọ̀kan ọlọ́kadà náà, àwọn tẹ̀sán tó ń lọ sọ́dọ̀ rẹ̀, àwọn rò pé ìmọ̀ náà ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀. Laysu bi ahli sunnah torí àkìdá tí wọ́n ní òun tẹ̀sùbá lọ́wọ́. Ànábì ló tẹ̀sùbá àbí àbánábì ló tẹ̀sùbá? Ahẹ́n, èmi ní ìlú tẹ̀sùbá torí pé ọwọ́ lànàbì fi ka gbogbo ntọ́ka, ó sì ṣẹ́gun ayé, arísìkí dé, gbogbo nǹkan dé. Àmọ́ kọ́ yẹ̀yàn kúrò ní Ìsìlámù sẹ́ni tó bá lò ó. Àmọ́ lílò rẹ̀ o, àwọn fàpín sí méjì. Àwọn kan ní bídíà ni, àwọn kan ní tí ó bá ti ní àwọn àkídà míì lérí ẹ̀, kì í ṣe bídíà. Àmọ́ kọ́ máa fi hàn, kọ́ máa so márùn, kọ́ máa fi kọ́ ọwọ́, kọ́ máa sikini, kọ́ máa so márùn, kọ́ máa fa kí lójú títì. Káwá pé bídíà ni, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tèmi pé bídíà ni èmi sì lò. Naam, ìjọ yọ yẹn kó ní Islam, kò yọ yẹn kó ní Islam, bọ̀tí ẹlẹ́sẹ̀ lẹ́yìn máa jẹ́. Àwọn dànkanrú wọ́n sọ gbogbo bídíà di kèfèrí. Kọ́lọ́n bá fún wọn mọ̀nà. Ẹ má dákẹ́ lérí àdúrà. Bẹ́ẹ̀ tí ṣàdúrà fáwọn Tìjàníyà, Kàdíríyà ní kẹ́ máa ṣàdúrà fáwọn Jàbàtíyà náà. Ọmọ ìyá wa náà ni wọn. Kọ́lọ́n bá aláàkọ́bá fún wọn mọ̀nà, kó ṣàánú wọn. Ìmọ̀ náà làwọn náà wá káàkiri, àwọn tó wá kọjá bí tá ànábì gbédé. Ó ní tẹ́yìn bá fi sùn jẹun, ó lẹ́yìn ọ̀wọ́ náà gbére.
Alhamdulillah, arúgbó Allahu azza wa jal, àtọ̀rọ̀kẹ́ àti nífà nígbà Muhammad àti fáwọn ará nílẹ̀ àti fáwọn sọ̀hábà rẹ̀ akíra wáyé pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Na'am, gẹ́gẹ́ bá ti máa sọ pé ní dáadáa tẹ́lẹ̀ ṣe fún wa, wọn nípa àwọn olùbí tá à ń sọ tá a fi ṣàlàyé sálọ́ bẹ́ẹ̀ dáyé, ẹ má ṣàlọ́ bá wa tànká kí n fani rẹ̀ kó lè kálí kó sì lè kàkó. So gbogbo ara wo kílípù Sheikh Komorudeen Yunus yìí, kí Allah bẹ́ẹ̀ dá kó má ṣàbá wa ṣe dáadáa fún wa lọ́pọ̀lọpọ̀. Oye, nípa pé ẹ̀sìn kan tí wọ́n ń pè ní Jabatiya tó ṣẹ̀ṣẹ̀ jáde, so bí 15, 16, 70 years ago. Oye, ẹ̀sìn tuntun ni, oye, tó yàtọ̀ sí ntàlọ́bẹ̀ẹ́dà tó fi rán Nabi ọ̀sẹ̀lẹ̀mù ní ẹ̀sìn tí wọ́n sì kílèmù pé àwọn ń bẹ lára Islam. So ọ̀rọ̀ tí Sheikh Komorudeen Yunus wá sọ yìí nípa ẹgbẹ́ burúkú yìí, nípa ẹ̀sìn tuntun yìí tí Muhammad ibn Ali Jabata tó jẹ́ ànábì wọn, tó sì jẹ́ at the same time ìlàhùn wọn nínú rẹ̀. Oye, torí tẹ́ bá mọ ojú táwọn ọmọ ẹgbẹ́ Jabatiya fi ń wo Jabata, ah, ojú yìí ó ní agbára púpọ̀. So ní khulasa, òun ni pé so ẹ̀sìn Jabatiya, ẹ̀sìn àánú àti ìṣìnà ni o, gẹ́gẹ́ bí Sheikh ṣe sọ. À ń sọ eléyìí nítorí pé kíni? So ọ̀rọ̀ yìí ń ti trend báyìí ní ọ̀rọ̀ tí Sheikh Komorudeen Yunus sọ yìí, hafidhahumullah, kálọ́ bẹ́ẹ̀ dàmọ́ ṣàbàní dáàbò bò wọn. Ó ti ń trend gan lọ́wọ́lọ́wọ́ báyìí, oye, lórí TikTok ní, lórí WhatsApp ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ sì rí táwọn ọmọ Jabatiya wọ́n ṣe kíni, wọ́n fẹ́ jáde kó wọn ṣe kíni, kó wọn máa sunkún lórí ọ̀rọ̀ tí bàbá sọ yìí. Ọ̀rọ̀ tí bàbá sọ yìí bó ti rí nù. So èèyàn ò lè ṣe ẹgbẹ́ Jabatiya kó má sórí burúkú, orí burúkú ayé ò kọlù bó wà ní dàlkìyàmà. Oye, èèyàn ò lè ṣe ẹgbẹ́ Jabatiya kí àdánwò má kọlù o. Àdánwò tá à ń sọ nísìnyí kì í ṣe normal àdánwò wípé ẹ ó lè kàn wá, ó lè kàn tìyún o. So ó gbọ́dọ̀, àdánwò gbọ́dọ̀ sí ẹni ìṣe Jabatiya gangan fúnra lára rẹ̀, àdánwò ni. Oye, àdánwò ni. Oye báyìí. So àìwá mọ iye àwọn jákujàku nǹkan tí ń bẹ nínú ẹgbẹ́ yìí tó yá sí pé bàbá ò tiẹ̀ tún ṣe kí ni, wọ́n àtúnkà, wọ́n àtúnkà. Na'am, barakallahu fikum. Lórí fundraising tá à ń béèrè fún, gẹ́gẹ́ bá ti ṣe lálàyé, kí Allah bẹ́ẹ̀ dá máa ṣàṣàn gbogbo àwọn ẹni tó ń bá wa dá sí, Allah bẹ́ẹ̀ dá máa ṣàṣàn wọn lẹ́san lóore, wípé a ní outstanding balance tá a fẹ́ san fún àwọn ẹni tí agreement ilẹ̀ yìí ń bẹ láàrin wa àti wọn. So iye tá a sì iye tó sì kún wájú wa báyìí almost be ₦7.4 million. Nínú rẹ̀ àti rí ₦700,000, ní èyí tó ń túmọ̀ sí pé ó kù ₦6,700,000 níwájú wa. Àròyìn tá Allah bẹ́ẹ̀ dá máa ṣe gbà láì fún nínú arzikì kẹ́ má ṣàbá wa dá sí, kí Allah bẹ́ẹ̀ dá máa ṣàṣàn wá ní ẹ̀san olóore, kí Allah bẹ́ẹ̀ dá máa ṣàṣàlékún arzikì fún yín àti fún àwa náà. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmed Yusuf. Nínú orí burúkú tí ń bẹ nínú ẹgbẹ́ Jabatiya yìí ni pé ìtakò Jabata, kéèyàn kàn tako Jabata, oye, kúfùrù ni. Ìta ń sọ yìí, ẹni kí àwọn ẹgbẹ́ yìí kí wọ́n dì náà nìkan sọ pé kò rí bẹ́ẹ̀. Tó o bá fi lè tako Jabata, ó ti ṣe kèfèrí. Wàláhì, ó ti ṣe kèfèrí nínú ẹ̀sìn Jabatiya yìí, ó ti ṣe kèfèrí. So àìwá mọ iye rẹ̀ bẹ́ẹ̀ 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 láwọn nǹkan ìranù, àwọn nǹkan jágbajàgba, játijàti, rédèrèdè, nonsense nǹkan tó yá sí pé kò lè prove ẹ̀ pẹ̀lú mímọ̀, kò lè prove ẹ̀ pẹ̀lú ẹ̀rí, àyàfi ẹnu lásán. Ẹ̀rí lọ́nà mi, irọ́ ni o. So ìdórí ẹ̀rí kodò ní máa ń ṣe látọ̀dọ̀dún yìí tí máa ń sọ gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn. So ẹ̀rí ló kàn mí, irọ́ ni o. Ìdórí àlámọ̀rí kodò ní í ṣe látọ̀dọ̀dún yìí tí ń ṣe kíni, tí ń ṣe jákujàku yẹn bọ̀. So àìjẹ́ bẹ́ẹ̀, ẹ̀rí òun Jàbàtà mọ́ o. Ó yẹ báyìí, ẹ̀rí òun mọ́, òun náà sì mọ̀ bẹ́ẹ̀. Kì í tẹ́ bá wa sọ̀rọ̀ ẹ̀rí mọ́.
Tó tá bá ti gbá mú, tá lálàsí rẹ̀, tá fi kéwú ya gbogbo etí rẹ̀ àtórí rẹ̀ nísìn, so ẹ̀rí tí ó ṣe kíni, tí ó sún kì, tí ó sì sá sẹ́yìn. So tọ̀, gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá, àtòní súnà wọn ni, àtẹni tí èso ní súnà wọn ni. So àwọn jabatiya nù, àwọn ẹni àánú, àwọn ẹni ìṣìnà. So jabatiya, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, wọ́n yàtọ̀ sí bí sufi, wọ́n yàtọ̀ sí mu'tazila, nǹkan kan bẹ́ẹ̀. Oníbídíà ni wọ́n, oníbídíà sánsan. So oníbídíà sánsan, torí pé kí ni? Jabatiya ikọ̀ kan ni nínú khawarij. Ó yẹ báyìí. So khawarij sì rè, bàbá ńlá ló jẹ́ fún gbogbo àwọn ẹgbẹ́ yìí, ọ̀gá. So àwọn níbí bídíà àwọn ya wèrè gan. Oye, so kí Allah bẹ́ẹ̀ dà kó mọ́ sábà ní ṣe kí ni, kó mọ́ sábà ní tọ́ wọn sọ́nà náà.